Ẹ káalẹ́ àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Mo kí wa, a kú àsìkò yìí. Ah, ìgboro le kọjá bẹ́ẹ̀ o. Ìgboro ó le kọjá bẹ́ẹ̀, àfi kí Ọlọ́run Ọba kó gbà wá kalẹ̀. Àfi kí Ọlọ́run Ọba kó gbà wá kalẹ̀ lọ́wọ́ ìjọba àwọn amúnisìn tá a kó sí yìí. Ọlọ́run nìkan ló lè kó wa yọ. Ẹ má jẹ́ ká tanra wa o. Ẹ wo àdéhùn tí bàbá Tinubu, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ wo àdéhùn tí wọ́n ṣe nígbà campaign. Mo rò pé kúkú tí ìpẹ́jù sísìn yìí, gbogbo wa náà ni a wò wọ́n. Àwa tá a ní oore ọ̀fẹ́ láti wo campaign wọn lójúkorojú báyìí, a lóore ọ̀fẹ́ láti wo lórí tẹlifíṣàn, láti wo lórí fóònù wa. A lóore ọ̀fẹ́ láti kà á níbi àwọn newspaper tó jẹ́ torílẹ̀-èdè yìí. Ẹ̀yin náà wá wo gbogbo àdéhùn tí wọ́n ṣe kalẹ̀. Gbà wọ́n wọlé tán, ẹ wo àdéhùn tí wọ́n ti ẹ̀wọ̀n tí wọ́n tún gbé jáde fún wa. Ẹ wo ohun tí wọ́n gbé jáde fún wa. Ibi tá à ń lọ pẹ̀lú ọ̀rọ̀ epo bẹntiró, epo dísù, epo kẹró, gáàsì, ibi tá à ń lọ, ẹ má jẹ́ ká tanra wa. Ọlọ́run nìkan ló mọ̀ báyìí. Ọlọ́run Ọba nìkan ni ló mọ̀. Ẹ wo Dangote, ẹnìkan ṣoṣo ni ló ṣe refinery yẹn, ló kọ́ refinery fúnra ẹ̀. Ẹnìkan ṣoṣo, èèyàn kan. Ká wá rí pé orílẹ̀-èdè tá a wà yìí gangan, orílẹ̀-èdè Nàìjíríà yìí, àwa tún refinery ṣe tì débi wípé a rí àǹfààní kankan níbi refinery tiwa. Ọwọ́ takúsẹ́ takúsẹ́ tí wọ́n ń rí ń bẹ̀ gan-an, àpapín ni. Ẹ wá wo Dangote, ẹ bá ń pè refinery ti Dangote tó wà lẹ́sìn báyìí, ó ti ń ṣiṣẹ́, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n wá ní lẹ́yìn atótónu, lẹ́yìn gbogbo ariwo tó lọ lọ́tùn lósì pé kò lè dá price give fúnra ẹ̀. Bó ló ṣe lè máa mójútó fúnra ẹ̀? Bó ló ṣe lè máa sọ iye tí ó máa ta epo fúnra ẹ̀? Pé abẹ́ àwọn kan níjọba tó ń gbé refinery rẹ̀ sí, abẹ́ àwọn ìgbìmọ̀ kan lábẹ́ ìjọba. Bàbá faramọ́. Ṣùgbọ́n ìsinyìí wọ́n ní epo ti Dangote gangan, ó ń jáde kó ní Dangote ní ₦898, ₦898, kò pé ₦1,000 per litre ní tí ń bá jáde lọ́dọ̀ ti Dangote. So wọ́n tún wá níjọba tún wá ní wọ́n tún ẹgbẹ́ kan tún wà tó jẹ́ pé tìjọba ni, tẹ́ pé ni wọ́n ṣẹ̀ṣẹ̀ tún rà lọ́wọ́ ti Dangote. Tí wọ́n bá wá rà ní ₦898 per litre jálá kan, àwọn wàá tà fún àwọn kan ní ₦1,030. Ṣé ẹ̀ ń farabalẹ̀ gbọ́ ohun tí mò ń sọ yìí o? ₦1,030 wọ́n tà fún àwọn ẹgbẹ́ kan tó jẹ́ ẹgbẹ́ tìjọba. Ẹ má jẹ́ ká tanra wa, ìtànjẹ ló wà ńbẹ̀ o. Àwọn ẹgbẹ́ tí wọ́n tà fún wọn fẹ́ tó méjì mẹ́ta. Ìgbà tí ó bá fi wá lòun dé ọwọ́ mẹ̀kúnnù, ẹ má jẹ́ ká tanra wa. Jálá petrol kan nísìnyí báyìí, gẹ́gẹ́ bí mo ṣe ń gbọ́ láti nǹkan bíi ìjẹta, wọ́n ní lọ bí 1,300, ìyẹn ₦1,300 per litre. Gbogbo ọkàn wa pẹ̀lú ìfẹ̀hónúhàn tó lọ yìí, ó ní wípé nǹkan ó tún máa wálẹ̀. Ẹ sì má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ atara ká sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ wà. Ní tó bá fi mú owó bẹntiró, owó dísù, owó kẹró, owó gáàsì tí ò wálẹ̀ tí ń lọ òkè, nǹkan kan ò lè wálẹ̀. Má jẹ́ atara wa o. Tá a bá lọ́rọ̀ ajé ò wálẹ̀, irọ́ la pa. Ayé sọ díẹ̀ fún wa.
Ń sọ̀dí ẹ̀ ìbájọ wà ń bẹ̀ ni èmi ò sọ̀dí rẹ̀. Ẹ wò ó nísìnyìí, ẹni ó gbéra látÈkó àbí láti Ìlọrin tàbí Àbújá tàbí Kaduna tí wọ́n wá rajà lẹ́kọ̀ọ́, mọ́tò wọn wọ̀ lọ ni wọ́n wọ̀ bọ̀, tírèènì wọn ó gùn lọ tí wọ́n ó gùn bọ̀, aeroplane wọn wọ̀ lọ tí wọ́n wọ̀ bọ̀. Nísìnyìí, ẹ wá ṣírò owó ọkọ̀ pẹ̀lú bí epo ṣe wọ́n yìí, iye tó lè gbé ẹ̀ láti Kaduna, ẹnìkan ṣoṣo ní ń sọ o, tó bá wọ bọ́ọ̀sì, kódà kó wọ tírélà, èló ni wọ́n ó gbé? Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀fẹ́ ni tírélà ń gbé yan. Bí mi náà lọ ilẹ̀ Haúsá rí, bí ẹ bá sá ti ń juwọ́lẹ̀ báyìí, juwọ́lẹ̀ báyìí, wọ́n ó dùn ó báyìí ní bẹ̀rẹ̀ nú ẹ̀ yìí. Ọ̀fẹ́ wọ́n ń gbé yàn. Kódà bá wọ́n tún bá tún bí wọ́n fi tún jẹun, wọ́n tún lè ránjẹ fún ẹni bá gbé lọ́fẹ̀ẹ́ yìí. Ìyẹn láyé ijọ́ ní sọ o, láyé ijọ́ ní, kì í sì sín yìí o. Gbogbo ọkọ̀ ní gbowó báyìí. Iye tírélà gan ń gbà lọ́wọ́ èèyàn, ẹ̀rù ọba yàn. Ẹ wá wo àárín yẹn sí o. Ẹ wo iye tó ẹnìkan ó fi gun ọkọ̀ láti Kaduna wá sékòó. Ẹ wo tẹ́nìkan ẹ tó gun ọkọ̀ wá láti Kaduna wá sékòó yìí, ẹ wo iye tó ná fowó ọkọ̀, ẹ wo iye tí ó ná ní àlọ, ẹ wo iye tí ó ná lábọ̀. Ẹ wá tún wo ti ọjà tó wá rà, ẹ wo iye tí ó fi gbé dé Kaduna padà. Láàrin ìgboro Èkó gan, ó ní iye tí ó fi kó dé gáràjì. Ìgbà tí ó bá fi lóun dé Kaduna, èyí tí Ọlọ́run bá tún jẹ́ kí wọ́n pàdé àwọn Boko Haram, tí wọ́n pàdé àwọn olè, tí ò sí wàhálà lójú ọ̀nà, tí wọ́n délé wọ́rọ́wọ́, ìyẹn ni wípé orí kó wọn yọ. Ṣé ọjà tó bá wá bá ₦1,000 dé látÈkó, tẹ́ fi kó wá sí Kaduna, kó tó dé Kaduna gangan pé wọ́n máa tà á, ṣé kò ní wọ 5,000 àbí bíi 6,000, 7,000 ní ọjà tí wọ́n rà ní 1,000 lẹ́kọ̀ọ́? Ká má sì tanra wa, àwọn tí ń kọjá wa látòkè òkun gan-an, wọ́n ní dọ́là ò fararọ́, wọ́n ní dọ́là ò fararọ́ rárá. Dọ́là gangan gbẹ́nu òkè báyìí ní bí fìlà mi ṣe nẹnu òkè yìí ní dọ́là náà gbẹ́nu òkè, kò wólẹ̀. Nísìnyí, dọ́là ẹyọ kan pé a wà fowó lẹ́wà yìí, náírà á fi gbà á, nǹkan bíi 1,700 àbí iye kan mọ́ ni pé yóò fi gba dọ́là ẹyọ kan. Ìyẹn dọ́là là ń sọ o, kò tí ì kan euro o, kò tí ì kan pound sterling. Bàbá owó Ọlọ́run lọ bá pọ̀rẹ̀ láti ẹ̀ máa fi rù lọ fi gba pound sterling ni, àbí dúrọ́ọ̀mù tàbápò sakasaka tí wọ́n ó di, tí wọ́n ó kì í, tó yẹ pé kí wọ́n tó rí ṣìpù orí rẹ̀ dì gan iṣẹ́ ni láàmú lọ fi gba pound sterling. Ni mo fi máa ń sọ fún wa wípé tí n bá ṣe fídíò kan jáde, tí mo bá ṣe fídíò kan jáde, mo fi àná Muhammad mo fi bẹ̀ yín, mo fi títóbi Ọlọ́run bá mo fi bẹ̀ yín, mo fi Jésù mo fi bẹ̀ yín, mo fọ̀rúnmìlà mo fi bẹ̀ yín. Tó bá jẹ́ tó ń kálukú kó ń kálukú ó mú. Ẹ wá wo, ẹ lọ sẹ́yìn, ẹ subscribe sí channel mi. Tẹ bá wá subscribe, tẹ tẹ notification button, ẹ wá lọ sórí page mi gangan, ẹ wá search lọ, ẹ ra àwọn videos mẹ́ta kan tí mo kọ for Tinubu 1, for Tinubu 2, for Tinubu 3. Mo fọlọ́n bá mo fi bẹ̀. Ẹ lọ wo àwọn fídíò yẹn, ẹ lọ wo àwọn fídíò yẹn. Etí ń ṣẹlẹ̀ yìí, mo ti sọ sẹ́yìn pé yóò ṣẹlẹ̀. Ẹ wo, ẹ̀ ń tẹ subscribe sí channel mi, tẹ tẹ notification button, tẹ ń wo fídíò tuntun, tẹ ń wo tẹ̀yìn, ilé ayé yín ò ní bàjẹ́, ìjẹ mímu yín ò ní nira, ọ̀nà ọmọ là fún yín ní gbogbo, ọ̀nà ọmọ là fún yín ní gbogbo ìgbà ni. Torí àwọn èèyàn máa ń pè mí, àwọn subscribers máa ń pè mí pé bí mo ṣe ń sọ ń gẹ́lẹ́ làwọn ń bá kọ́dà yẹn tó sọ débi tó yẹ kó dé. Fídíò mẹ́ta ni mo ṣe fún bàbá Tinubu, mẹ́ta mo ṣe kó tó di pé ó gbé, no, méjì mo ṣe kó tó di pé ó wọlé. For Tinubu 1, for Tinubu 2. Bàbá Tinubu wo méjèèjì, mo rápẹrẹ rẹ̀ tí mo sọ fún bàbá Tinubu wípé ṣé pé ààrẹ orílẹ̀-èdè wù yín, ilẹ̀ la ẹnu lẹ̀ látijọ́ yìí, ilẹ̀ parọ́rọ́ látijọ́ yìí, lẹ̀ dá síjọba yìí dáadáa. Kì í ṣe pé wọn ò jọ ṣe é mọ́ sí mi gbọ́ yín ṣàlàyé rẹ̀. Ẹni bá mọ̀ pé ipò ń wu òun lọ́jọ́ iwájú, Pò náà fẹ́ jókòó lórí àga àléfà ni kí wọ́n máa pàṣẹ. Tó o sì mọ̀ pé gbà tó wù ọ́ yìí yóò fẹ́ tọdún 5 sí 10 àbí 15 kó tó kàn ọ́. Ò ní la ojú kalẹ̀ káwọn tí ń ṣe kó tó kan ìwọ, kún wọn ba kínní yìí jẹ́, kún wọn ba àyè náà jẹ́ kí wò tó débẹ̀. Torí tó bá lọ ní sùúrù tó ń wò wọ́n tí wọ́n ń bàjẹ́ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, tí wọ́n ń bàjẹ́ lọ, tó wá káwọ́ gbéra pé tọ̀ kékú ṣègbà tèmi. Tó bá lò ní ṣe tó wá lọ ṣe, ojú rí ọmọ rí wàhálà ń bẹ. Mo ti kìlọ̀ fún bàbá Tinubu sẹ́yìn fa, mo fi àná Muhammad mo fi sẹ̀rí, Ọlọ́run ọba mi ń gbọ́, mo fi sẹ̀rí. Iná mo sọ pé tí n bá ṣe fídíò tuntun, kẹ́ ẹ tó lè gbádùn fídíò mi dáadáa, àbí kẹ́ ẹ padà sẹ́yìn. Ẹ wá wá, tẹ́ bá ti subscribe, ẹ rí péjì mi, ẹ wá wá fídíò mẹ́ta kan lọ, for Tinubu 1, for Tinubu 2, for Tinubu 3. Ẹ lọ wo fídíò yẹn, ní ìṣẹ̀ṣẹ̀ ṣe lónìí. Nígbà wọ́n ti múra pé wọ́n ó dìbò, ẹ rí i pé gbà kan wà kó tó di gbogbo súnmọ́ tí bàbá dákẹ́ lọ sí i, táwọn kan pé ó ti kú, Tinubu ò sí láyé mọ́. Táwọn kan ní irọ́ ní Amẹ́ríkà ló wà, àwọn kan ní London ní ààrẹ pọ̀, àwọn kan wí pé Amẹ́ríkà ló wà, London ní pórí ààrẹ ló wà, pé kò mọ tí ń lọ lágbàáyé gangan mọ́, apá kan ayé, apá kan ọ̀run ló wà. Ẹ rí i pé bàbá dákẹ́ lọ sí ńgbà náà débi pé kọ́dà àwọn kan gbé fọ́tò rẹ̀ jáde tí wọ́n edit rẹ̀. Ẹnìkan táàrẹ̀ ti mú tó ti rù gógó ni ẹ lọ gbé orí Tinubu lé lórí, wọ́n gé orí tiẹ̀ kúrò ńbẹ̀, wọ́n kí orí Tinubu bọ̀. Tí gbogbo èèyàn ń bá kẹ́dùn gbà náà pé kọ́lọ́n kó má ba kó má pa bàbá yìí o, ṣùgbọ́n àwọn ńlá káyà ti mọ̀ ìpọlọ sápamọ́ ni, ó sápamọ́ ni, kódà kò sọ̀rọ̀, kò gbìn, kò dá sí nǹkan kan nígbà pé kí ayé ó gbàgbé rẹ̀. Nígbà bó wá súnmọ́ yẹn, mo wá ṣe fídíò kan fún un pé bàbá, ṣé pé kinní yìí wù yín, àga àléfà yìí wù yín, ilẹ̀ dákẹ́ látijọ́ yìí, lẹ́ ń wò wọ́n tí wọ́n ń bàjẹ́, lẹ́jọ́ ń bàjẹ́ bọ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Bíbàjẹ́ tẹ̀ wá ń bàjẹ́ ìṣẹ̀kú ti kọjá bẹ́ẹ̀. Kódà ní tó bá wo fídíò yẹn, mo sọ̀rọ̀ ń pa mọ́tò, mo fi Nàìjíríà wé mọ́tò, mọ́tò àjàgà, mọ́tò tí wọ́n ti lu ayé ẹ̀ tó ti bàjẹ́, mo ní mo fi ọ̀rọ̀ mọ́tò náà wé. Ibi mọ́sọ́dẹ́, ẹ má jẹ́ kí n kẹnu bọ̀ yẹn, ẹ má jẹ́ kí n kẹnu bọ̀, àbí kẹ́ ẹ padà sẹ́yìn lọ wò ó. Ẹ kọ́gbọ́n bẹ́ẹ̀, ẹ sì rẹ́rìn-ín, ẹ wàá rí wípé fídíò tuntun tí mo bá ṣe, tẹ́ bá wá wo tẹ̀yìn, yóò wá nítumọ̀ wípé òótọ́ ni mástà ń sọ. Bó ṣe rí gẹ́lẹ́ lèmi ò gbé kalẹ̀. Gẹ́gẹ́ bí n táwa ń sọ lọ, gbogbo ìgbà yẹn èmi ti mọ̀ pé nǹkan ó le, kì í ṣe pé mo ṣe ń gbà náà. Ṣe mọ̀ pé ẹni tó bá lè ronú lórí bí nǹkan bá ṣe ń bọ̀ látẹ̀yìn, tó ronú lórí ibi tó dé, wàláì tó bá tún farabalẹ̀ tó ronú dáadáa, yóò mọ ibi tí ó lọ forí sọ. Ìgbà yẹn mo ti ń sọ wípé bàbá Tinubu, ẹ̀ bá ti mọ̀ ṣe é, president ẹ fẹ́ lọ fún yìí, ẹ̀ bá ti mọ̀ lọ, ẹ̀ bá mọ̀ jẹ́ kó wù yín, torí wípé kápẹ́ ẹ fẹ́ kó wù yín, ẹ dẹ̀ fẹ́ ṣe ni, ẹ ti máa ṣe àtúnṣe bọ̀ látẹ̀yìn. Gbogbo àwọn tó yẹ kí wọ́n máa ṣe, tó yẹ kí wọ́n ti ṣe kalẹ̀, bíi títì tó dáa yóò ti wà ńlẹ̀, ó lè mọ́ tí kárí tán yányán, kó kárí gbogbo orílẹ̀-èdè tán yányán, kó kú wọ̀nba díẹ̀ tí ó fi kárí. Ètò ẹ̀kọ́ yóò ti dúró sáńgílítì tí gbogbo iléèwé ó dùn rí, táwọn ìwé ó wà ńbẹ̀, báírò ni, ìrésà ni, gbogbo nǹkan pátápátá tó jẹ́ ètò nǹkan ètò ti ẹ̀kọ́ níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, iléèwé girama, gbogbo àwọn iléèwé gíga wa yóò dùn wò tẹ́ ti ṣètò gbogbo ẹ̀ kalẹ̀. Ẹ máa fọgbọ́n bá wọn ṣe, ẹ máa là wọ́n lọ́yẹ̀, ẹ máa sí wọn yè, torí pé ẹ̀yin ti mọ̀ wípé nǹkan bí ọdún 15 sí òní yìí, Tọ́lọ́run bá lẹ́mìí wà o, kọ́lọ́run dẹ́mi wá sí o, ẹ̀ dé orí àlééfà ni. Ẹ kú ti mọ̀ pé ẹ̀ ń tò ní. Ẹ ti mọ̀ wípé ẹ̀ ń tò ní, ẹ ti mọ̀. Ẹni tí ìfẹ́ yìí bẹ́ẹ̀ bá kó mẹ́sìn kẹ́ tó kò kẹ́tì mẹ́ntì ọ̀bọ̀ sí. Òun padà bọ̀. Ẹ̀ ń tò ní, ẹ ti mọ̀. Ẹni tí ó tún jẹ lẹ́yìn tí ń sìn ẹ ti dá a mọ̀. Orí kíù lẹ́wà. Ṣùgbọ́n tẹ́mi wá ń là yín lọ́yẹ̀ẹ́ ńgbà yẹn ni wípé ẹ bá ti máa ṣe àtúnṣe, ẹ bá ti máa ṣe àfọ̀mọ́ ìjọba yìí bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, ọgbọ́n lẹ́ máa fi ṣe é, ọgbọ́n lẹ́ máa fi ṣe bàbá. Ǹgbọ́n jẹ́ pé láti pàṣẹ yín náà lọ́pọ̀lọpọ̀ fi ń débẹ̀. Lẹ́ẹ̀tì máa dọ́gbọ́n ṣe àwọn ètò ẹ̀kọ́, ètò títì, ètò ìlera, àwọn airport wa àti lọ òkè òkun àti bọ̀ yóò jẹ́dínwó. Á lẹ́rọ̀plane tó dáa tí Nàìjíríà gan ò ní tiẹ̀ tá máa fi ṣòwò. Á kó mọ́tò sí gbogbo nǹkan ilẹ̀ ti ṣe àmójútó rẹ̀ láti pilẹ̀. Gbogbo ẹ̀ pátá lẹ́ti ṣàmójútó ká tẹ̀ wá wípé ó kù díẹ̀ káàtó, ìwọ̀nba pétéré báyìí ẹni ó kù. Ìyẹn ni mọ̀ràn tí ń gbà wọ́n sẹ́yìn. Nísìnyìí mo wá fọkọ̀ orílẹ̀-èdè yìí, mo fi wé ọkọ̀ kan tí jíà rẹ̀ ń há, ó ti lálàá wáǹsì, kòkòdí rẹ̀ ń há. Síárìn rẹ̀ báyìí olókòtó ni. Tẹ́ bá fẹ́ yà sọ́wọ́ òsì, ẹ yí bí gbòógùn báyìí, ẹ máa tàkòtò rẹ̀ báyìí ni kó tó di pé à ń kọ nìyọ́ wá kọ́ táyà tí ó sì wá yí. Tẹ́ bá ti débi kọ́nà lọ́hùn kan, tẹ́ di pé ti ń ku òpó ná méjì mẹ́ta síbi tẹ́ ti yà sọ́wọ́ ọ̀tún, lẹ́ẹ̀tì máa tàkòtò rẹ̀ sọ́wọ́ ọ̀tún nìyẹn steering. Ẹ ti máa tàkòtò rẹ̀ lọ báyìí, ẹ máa tàkòtò rẹ̀ lọ, ẹ máa tàkòtò rẹ̀ lọ títí ìgbà tí bàbá fi pé ìgbà 20 ẹni à ń kọ̀ ní ọkọ̀ táyà. Tẹ́ bá fi lé ẹ súnmọ́ bẹ́ẹ̀, yóò bọ́ sí gégérégé. Ọlọ́gbọ́n ló lè wọ ọkọ̀ Nàìjíríà, olóye ló lè wà á. Mo ṣàlàyé, àfi kẹ́ ẹ lọ wo fídíò náà. Èyí nífẹ̀ẹ́ ká tó máa tú pẹ̀rẹ́pẹ̀rẹ́ kí fíìmù ọmọ tó gùn ju bó ti ṣe yẹ lọ. Gbogbo ìmọ̀ràn yìí mo á gbà yín gbà yẹn pé bàbá, ẹ má lọ, ẹ má lọ, ẹ má dìbò yìí, ẹ má gbàpò tí bàbá ẹ̀tẹ́ ló máa bá dé, torí wípé ó ti bàjẹ́ tayọ agbára. Ẹ ti lajú kalẹ̀, wọ́n ti wa ọkọ̀ Nàìjíríà jáàmù láìmọye gbà. Wọ́n panẹ́bìtì ẹ̀ panẹ́bìtì ẹ̀, gbogbo àtúnṣe tí wọ́n ń ṣe sí ikọ̀ bá táyà rẹ̀ ò jọra wọn. Gbogbo àwọn nǹkan téèyàn ń wò mọ́ mọ́tò láwí pọ́ dáa kò sí lára rẹ̀. Ṣé a mọ̀ pé tó wá pé lójú ayé báyìí bá ní, lójú ayé báyìí ni mọ́tò tí ó bá dá gáràjì ò ní rẹ́ni wá, kò lè rẹ́ni wá. Ẹni tó ní ó náà ni tó bá jọ̀gá lára àwọn tí ń ṣiṣẹ́ ń gáràjì, òní ó máa lo agbára ọ̀gá ní ó máa fọgbọ́n bẹ àwọn dẹ́rẹ́bà tí ò bá níṣẹ́ lọ́wọ́ kíkọ́ ọmọ bóun wálẹ̀ kọ̀ọ̀kan. Dẹ́rẹ́bà tó tún wá lè lóhùn ọ̀ wà, dẹ́rẹ́bà tó bá nínáwó wájú, tó nínáwó tí ò wá sọ́kọ̀ lọ́wọ́ rẹ̀, tó wá wọ́kọ̀ tó dáa títí tí ò rí, kọ́ mọ́ fi máa gbélẹ̀ lófo ìní fi warú rẹ̀. Gbogbo ẹ̀ mo ṣàlàyé. Ìgbà tí ẹni tó bá bùkún pósù kan lòun fi wá, tí ó bá fi wá lọ́sẹ̀ kan, ara ríro yìí ọ̀pọ̀, paracetamol ràn, ẹnìkan ò ní kọ́ tí ó fi gbé lẹ̀. Ọwọ́ wọn bá tó bá rí ń bẹ̀ yọ tẹ́ lọ́rùn. Gbogbo ẹ̀ mo ṣàlàyé. Kí wá lẹ̀ ń wò tí wọ́n fi ba mọ́tò yìí jẹ́, tí wọ́n fi lò ó débi tó ibi tó dé yìí? Kí lẹ̀ ń wò tó fi di pé mọ́tò yìí wọ́n ba yí ẹ̀ jẹ́? Nígbà tó wá bàjẹ́ tán pátápátá, lẹ́yìn wá dìde pé fẹ́ ṣe dẹ́rẹ́bà rẹ̀. Ìyẹn mama Nàìjíríà lè tí mò ń sọ yẹn o, orílẹ̀-èdè tá a wà yìí. Kí ni bàbá Tinubu ń wò? Kí ni wọ́n ń wò tó fi di wípé wọ́n ba ayé orílẹ̀-èdè yìí jẹ́ débi tó dé, táwọn náà sì wà lórílẹ̀-èdè tí a jọ ń ṣèjọba papọ̀? Ǹgbẹ́ wá fẹ́ gorí àléfà ńgbà yẹn nígbà kàmpé tẹ́ ń múra, tẹ́ ń jíjàdù lálá láti gba kọ́kọ́rọ́, lẹ́ wá ń ṣàdéhùn pé epo tó wà ní bóyá ₦300 per litre ńgbà yẹn ni pé ẹ gbé wá ₦200 per litre. Inú gbogbo wa dùn. Ẹ má jẹ́ ń tàn yín, epo òun gangan ló jẹ́ ẹ wọlé. Epo yẹn gangan ló jẹ́ ká ẹ wọlé.
Epo yẹn ni o, bàbá mi nítàn yìí. Àdéhùn tẹ́ ẹ ṣe lórí epo yẹn ló fi oníkálukú lọ́kàn balẹ̀. Subsidy tẹ́ wá lẹ́ yọ nígbà náà kò yí ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n yé mi, kò yí ọ̀pọ̀lọpọ̀ ńgbà yẹn wípé tẹ́ ẹ bá yọ subsidy, wàhálà wọ̀lú. Èmi ti fi ṣe fídíò sẹ́yìn wípé subsidy tẹ́lẹ̀ fẹ́ yọ, wàhálà ni ó kó bá lù ú, torí wípé owó tíjọba ń fi ń kún owó petrol, diesel, kerosene, gas tí wọ́n fi ń ràn wá lọ́wọ́, ọ̀pọ̀ pẹ̀ fi ń ràn wá lọ́wọ́ yẹn, ìyà rẹ̀ sì tún ń jẹ wá, wàhálà wà ń ta. Káwá wípé wá yọ owó yẹn gangan kúrò ńbẹ̀ pẹ̀ ní sanmọ́, bó la ṣe fẹ́ rìn? Èmi ti mọ̀ pé wàhálà máa wà. Wàláì, mo ti mọ̀, mo ti fi ṣe fídíò sẹ́yìn, fídíò mẹ́ta mo fi ṣe pé wàhálà máa wà, ìjọba yẹn ò lè dẹrùn. Mò ń sọ ńgbà yẹn, ó dàbí ẹni wípé mi mọ tí mò ń sọ lójú àwọn ẹlòmíì. Nísìnyí wá wo tó ń ṣẹlẹ̀ o. Ẹni tó ṣàdéhùn epo ₦200 per litre, epo ní ti ń lọ bí ₦1,300 per litre, ó tiẹ̀ tó já wálẹ̀ ní gbígbà kan ti ra 1.8, 1.5, 1.7, 2,000. Nísìnyí wọ́n kò fara ní wá, wọ́n fi ara ní wá dáadáa. Tó máa fara ní wá, wọ́n tún wá mú wálẹ̀ díẹ̀. A tún máa kígbe pé epo tó ti dẹ̀ o. Epo wo lọ́dẹ̀? Nǹkan wà ní ₦300 per litre, ẹnìkan wá gbé láti 300, ó sọ di 2,000. Gbogbo wa ń pariwo ara ni wá o. Ó wá tún gbé kúrò ní 2,000, ó wá gbé sí 1,950. Àyàn máa pariwo pé ó ti gbé wálẹ̀ o. Sínú ìyà náà kọ́ la tún wà báyìí? Inú ìyà náà la wà, inú ìyà la wà. Ń ló mú èmi pariwo, ló mú mi sọ, àní fìjọba lọ́rùn lẹ̀ o. A máa pè wọ́n lójoojúmọ́ báyìí náà ni tí nǹkan ó fi dáa. Tá a bá ní ká máa wo wèrè bí ó ṣe sòkú ìyá rẹ̀, wàláhì yọ ta ti náà o, yọ máa sún jẹ ni. Ńlọ́fà tí mo fi sọ wípé gbogbo wa ní káwọ́ gbéra. Ẹ wo gbogbo àdéhùn tí wọ́n ń ṣe lórí àwọn òṣìṣẹ́ ìjọba gangan, ẹ wo àdéhùn tí wọ́n ń ṣe lórí wọn. Ẹ ní tí ìfowókún owó oṣù tẹ́ẹ̀tì máa pariwo owó oṣù tẹ́ẹ̀ tó ní fi kún mọ́, gbogbo nǹkan wà lókè lọ́jà. Petrol nísìnyí, ọ̀tọ̀ làdéhùn yìí tẹ́ ẹ ṣe fún wa, ọ̀tọ̀ làdéhùn yìí tẹ́ ń tà gbẹ́ débi tẹ́tẹ́tẹ́ dórí àlífà tán. Ẹ̀yin náà wá wo àkóbá iní ọ̀wá ṣe fún gbogbo ọjà tá à ń rà pátápátá, àtolówó àti tálákà, ọjà kan làjọ ná, ọjà ẹyọ kan náà làjọ ná, kọ́ yàtọ̀. Ọkàn jẹ́ pé lówó ó tún dẹrùn fáwọn díẹ̀, ṣùgbọ́n bí tó dé yìí gan, ọkàn lówó gbogbo wa ló kàn, ó kan lówó. Ẹ wo tẹ́ fi ń ra bag of rice nígbà kan ni, bag of rice tá à ń rà ní ìlú ₦3,000, tá a tó ń pọ́ wọ́n ₦80,000 lẹ́nìkan rà lójú mi ń jẹta, ₦80,000 per bag. Tí ẹ bá ti pín ẹ̀ bá wa, èló nìyẹn mọ̀ gbà ń salary ẹtẹ́ni tí wọ́n ń gba 50,000, 20,000 ní wàá kó ń ra bag of rice. Then ìjówó oṣù tí wọ́n ń san fáwọn òṣìṣẹ́ gan sọ́ká wọn. Ibi orílẹ̀-èdè yìí ń lọ gan òye yẹn o. Ibi tí orílẹ̀-èdè yìí ń lọ, ibi tí orílẹ̀-èdè yìí ń lọ kò yé mi rárá. Ibi tí orílẹ̀-èdè yìí ń lọ ò yé mi, torí pé ń sìn yìí, láì bá ṣe pé ẹ gbé owó epo wálẹ̀, kò sọ́jà kankan tó lè wálẹ̀. Ẹ wá tó ń tàn wá, dọ́là ti wálẹ̀ o, dọ́là ti wálẹ̀. Ibo ń dọ́là wálẹ̀ sí? Ibo ló wálẹ̀ sí? Bẹ́ẹ̀ ọba gba náírà dọ́là ẹyọ kan sí yọ̀fẹ̀ ní wọ́n tó 1,700 lọ́wọ́. Ibo wá lọ wálẹ̀ sí? Kò wá jọ pé wá ń tàn wá, kò jọ pé mú wá ṣeré. Ṣe rí, ẹ má jẹ́ ká tanra wa. Ẹ̀yin tẹ́ ń ṣèjọba lé wa lórí yìí, Ọlọ́run ọba nìkan ló lè yọ wá lọ́wọ́ yín. Mo yìí ti sọ bí fídíò, mo ti sọ bí fídíò kan sẹ́yìn wípé owó tí wọ́n ń pín, tí bàbá yìí ń pín, tí ń pín fáwọn onímọ́tò, tí ń pín fún mọ́rúwá, tí ń pín fáwọn kẹ̀kẹ́, tí ń pín fáwọn ọlọ́kadà, á jẹ ìyáláyà rẹ̀. Mo ti ṣe fídíò sẹ́yìn, àwọn kan ń jayàn pé rọ́ ni.
Sáríran nìyí ni kò lè sí àkànmúrí ìyá ń bẹ̀. Ṣé ipò òṣèlú ṣé tí wọ́n ń fowó rà ni? Ẹ jẹ́ ká bira wa, ẹ jẹ́ ká dáhùn rẹ̀. Ṣé wọ́n ń fowó ra ipò òṣèlú? Ọ̀fẹ́ ló yẹ kéèyàn máa débẹ̀ náà. Ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ló yẹ kéèyàn máa débẹ̀. Kìí ṣe kọ́lá tẹ́ bá ti ní owó tẹ́ tẹ pósítà ẹyọ kan lásán, pósítà ẹyọ kan. Ìyìn sọ pé kọ́pọ̀ o, ọwọ́ pọ̀ jù yẹn tẹ márùn-ún, ẹ wá wá pátákó, ẹ lẹ̀ mọ́, ẹ laminate ẹ̀ tómi òfin ní bàjẹ́. Ṣé bí kẹ̀ẹ̀kan gbé hàn káàkiri kí wọ́n mọ̀ wípé ẹni tó fẹ́ jẹ alága ni, ẹni tó fẹ́ jẹ gọ́fúnà ni, ẹni tó fẹ́ jẹ pírẹ́sídẹ̀ǹtì ni. Ẹ wo iye owó tí a fi ń píríǹtì pósítà ọ̀la odidi ìlú. Ibẹ̀ lèmi ti mọ̀ pa jẹ̀yà. Pósítà lásán tí wọ́n ń ṣe, owó tí a fi ń ṣe la odidi ìlú kan. Kó tó wá ka àwọn nǹkan míì, kí o dà ní singlet ní káàpù ní oríṣiríṣi gbogbo tí wọ́n ń ṣe yìí. Ẹ wo billions of naira tí wọ́n fi ń ṣe láì tí ì dépò. Gbogbo wọn wọ́n dẹ̀ ń ṣe. Dẹ́nu èèyàn márùn-ún tó ń compete, ẹnìkan náà ni ó wọlé. Àwọn tí ò wọlé ni ọgbọ́n wọn tó ń dá sí ń sìn o, ọgbọ́n wọn ń dá sí ńlá yìí wa. Ẹni bá mọ̀ pé dandan òun fẹ́ wọlé, òun dẹ̀ lágbára rẹ̀. Nínú àwọn márùn-ún tí a jọ ń compete yẹn, yóò wọ ara àwọn bíi mẹ́ta ń bẹ̀ wípé gbogbo owó tí wọ́n ti ná látòkè délẹ̀ òun ó san fún wọn padà, òun ó tò sẹ́yìn òun. Sẹ́mọ̀ pọ́n tẹ́lẹ̀ tó ti mọ̀ pé òun ò lè wọlé tẹ́lẹ̀ náà, wọ́n wàá gbà, àwọn wàá sírò owó tí wọ́n náà ní bí ìlọ́po 10. Bàbá Tinubu san fún gbogbo wọn. Kódà wọ́n ní láti bí primary election ni. Àwọn kan wà tọ́mọ̀ yìí pé wọ́n lè dàbò òun rú díẹ̀, ó sì ra gbogbo òbò wọn pé èló lẹ ná láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀, èló lẹ ibi tẹ́ ẹ bá dé, èló lẹ ná, ó sì fún wọn lówó nílé lọ́pọ̀ mẹ́ta àbí márùn. Ẹ wo bí tí bàbá yẹn ti náwó bọ̀ wá o. Ibẹ̀ lèmi ti mọ̀ wípé òwò ni wọ́n fi wá ṣe gbẹ̀yìn. Pípa ní jẹ̀yà rẹ̀ ni kòbókò ti wà nílẹ̀ fún kálukú. Táàlì escape ẹ̀, àgbàlagbà ó jẹ ń bẹ̀, ọmọ kékeré ó jẹ, obìnrin ó jẹ, ọkùnrin ó jẹ, ṣé náà ká ń jẹ yìí? Kò sọ́gbọ́n tá a fẹ́ dá sí, owó tí wọ́n ń ná ti pọ̀ jù. Ẹ wo, èmi ò mọ́rọ́ pa o. Owó tí wọ́n ń ná kí wọ́n tó dórí àléfà tí wọ́n ń dé yìí, owó ń ti pọ̀ jù. Bówó ìjọba náà wọ́n ń kó pamọ́ tí wọ́n ń ná fún wa ni, bówó ara wọn náà ni, bówó tìjọba àtara wọn náà ni, kò yẹ nìkan. Ṣùgbọ́n owó tí wọ́n ń ná yìí ti pọ̀ jù lórí ipá jẹ gọ́fúnà. Ẹlòmíì tí wọ́n bá ṣírò gbogbo owó oṣù tí ó gbà pátápátá kó lu ọdún 15 bẹ́ẹ̀, owó tí wọ́n ná ti jù bẹ́ẹ̀ lọ. Bóun ò sì wá ní fi wá ṣòwò. Èmi ń pariwo, mo ń pariwo gan, mo ń pariwo fún wọn kálukú wípé ẹni tí bá náwó kí wọ́n ṣòfin ká má náwó, ọ̀fẹ́ ló yẹ ká débẹ̀. Mo ń padà bọ̀. Ọ̀nà wo la wá fẹ́ rìn báyìí ló ti délẹ̀ yìí? Ọ̀nà wo la fẹ́ gbà? Báwo la ti fẹ́ ṣe é tó jẹ́ wípé bí nǹkan ṣe le kókó yìí, bí nǹkan ṣe le tí gbogbo ọjà wọ́n, èèyàn ò lè tọ́ka sí nǹkan ẹyọ kan gbówó rẹ̀ lọlẹ̀. Gbogbo ń tá a bá fẹ́ ṣe Nàìjíríà lónìí báyìí ń sìn yìí, owó ti lòkè. Ọgbọ́n wo làwọn aráàlú wa fẹ́ dá sí i tí gbogbo nǹkan yóò fi wálẹ̀? Ọ̀nà wo la fẹ́ rìn táwọn nǹkan yóò fi wálẹ̀ padà? Nísìnyìí bẹ́ẹ̀ mi ṣe wá wò ó, ìjọba tí wọ́n ń ṣe lé wa lórí yìí gangan, ǹjẹ́ agbára àwọn tí wọ́n ń ṣe gangan ká báyìí mọ́? Ṣagbára wọn ká? Ṣé èmi náà sá wò yí pé bí wọ́n ṣe wà yẹn ṣe yìí yóò wu àwọn náà kí nǹkan dẹ̀, ṣùgbọ́n gbogbo sọ̀rọ̀ tí wọ́n ti kọ́ bọ̀ látẹ̀yìn dẹ́n kéèyàn tó tó débẹ̀ nìkan tó ń sọ àṣírí kan fún mi. Wọ́n ní ọ̀tọ̀ ni àníyàn tèèyàn kó tó débẹ̀, ìyẹn applicant, ẹni tó bá fẹ́ gbé àpótí. Wọ́n nígbà tó bá tó dé àárín kan, tó nǹkan bá wo ẹnu lẹ̀ tó wo ẹnu ọkọ́, ìgbà yẹn làwọn kan wàá yọ jáde sí i. Kò ní mọ àwọn yẹn tẹ́lẹ̀. Ìgbà yẹn làwọn èèyàn wàá yọ jáde pé tọ̀, ìbò bí tó bá fẹ́ ní o, ìtawà ń fẹ́ ní tó ṣe, á dìbò fún ọ.
Ìbò bíi tó bá fẹ́ ní o táwa ń fẹ́ ní àdìbò fún ẹ, àwọn abẹ yẹn gangan ni ó ti wá rí bò tí ó gbé wọlé. Àṣẹ táwọn yìí ń bá wa pa kalẹ̀, fọ́ọ̀mù tí wọ́n bá gbé kalẹ̀ fún pé ó fill, kó sign sí agreement, kó sign sí. Wọ́n ní túláàsì yọ sign sí, torí pé tí ó bá sign sí agreement yẹn, fọ́ọ̀mù tí wọ́n gbé kalẹ̀ yẹn, kò lè wọlé, kò lè dé veranda gan débi pé ó máa wọlé. So wọ́n lábi táwọn ìṣòro tó wà nìyẹn. Then gbogbo àwọn sọ̀rọ̀ tí wọ́n ti wá kọ́ bọ̀ yìí, ìgbà tí wọ́n bá wá wọlé tán ni wọ́n wá rí wípé kò rọrùn láti mọ́ mádéhùn ṣẹ, torí kúrè owó rè ni. Kò rọrùn láti mọ́ mádéhùn ṣẹ mọ́, torí tí ó bá mádéhùn ṣẹ, òun gan mọ̀ wípé mi òun ò safe. Òun mọ̀ pé òun ò tiẹ̀ tó bẹ́ẹ̀ kó mọ́ mádéhùn ṣẹ. So àníyàn rere tó ti wá ní fórílẹ̀-èdè tẹ́lẹ̀, dandan ni kó yẹ̀. Ń láàrin yẹn yé wa dáadáa o, màá là yé wa. Ká fi wé ọ̀rọ̀ cement, ká fi wé ọ̀rọ̀ cement, ká fi wé ti Dangote. Sẹ́yìn pé Dangote, tá a bá wo iléeṣẹ́ rẹ̀, nǹkan kékeré kọ́ ní í ṣe o. Ó ń produce cement, ó ń produce flour, ó ń produce sugar, ó ń produce maggi. Tó tọkùnrin yìí tó ń ṣe jáde ọ̀pọ̀, ó kọjá bẹ́ẹ̀ láfíríkà yìí. Wọ́n ní kèsì kèrémí. Nísìnyí tó bá wá dásìkò kan, àwọn olóṣèlú yìí ń sìn yìí, ìgbà yẹn làwọn mọ̀ wípé táwọn ò bá súnmọ́ Dangote, káwọn jọ fọwọ́sowọ́papọ̀, ìṣeéṣe kó dà wọ́n lágbóná. Dangote náà wàá sọ fún wọn wípé tóun náà nídìí ní tóun fẹ́ nì sẹ́ni pàdé òun náà gbogbo ẹ̀. Gbà bá wá wọlé tán, kó tó di pé wọ́n wọlé, kódà Dangote lè sọ fún wa wípé símẹ́ǹtì tóun ń tà ní 8,500 o, 9,500 o, tó bá di tí lágbájá bá wọlé o, wọ́n máa tà á ní ₦200. Ṣẹ́pinnu gbogbo wọ́n dùn bẹ́ẹ̀ yẹ pé òun ló fẹnu ara ẹ̀ sọ jáde. Sẹ́gbà tó bá wá wọlé tán, tó kọ́kọ́ gbé wálẹ̀ lóòótọ́, tààrà ní ₦200 tọ́sọ̀ yẹn, tààrà lóṣù kan bẹ́ẹ̀ àbí ọ̀sẹ̀ 2 àbọ̀sẹ̀ kan. Nínú ọ̀sẹ̀ kan yìí náà, ọ̀pọ̀lọpọ̀ ẹni ò ní rírà o pọ̀, wọ́n tà fáwọn kan táwọn èèyàn ò rí i pé wọ́n tà lóòótọ́. Ìjọba wọn ní sìmẹ́ǹtì ti tán. Èyí tí ó bá jáde lẹ́yìn ìgbà yẹn yóò lọ jáde sí ṣẹ́gbẹ́ 7,500 ní tẹ́lẹ̀, yóò lọ jáde sí 20,000 ẹyọ kan. Ìgbà ní àdí pé ó ti wọ́n ju pé ṣe bó ti wálẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀wọ̀ ọgbọ́n bẹ́ẹ̀ ṣe pé àti bí lọ́wọ́ oṣù 2, oṣù 3 tí bá ti tà á bẹ́ẹ̀, ọrọ̀ ajé ló tún yí padà. Tá a bá múra, 15,000 yẹn ńlá mọ́ bá lọ. Ṣe náà wá kí n ṣẹlẹ̀ yìí? Gbogbo ẹ̀lẹ́mílẹ̀ ti fi ṣe fídíò jáde wípé ká ṣọ́ra àwọn tí ń náwó bí ẹlẹ́dà yìí, orí wa náà wọ́n ti fa. Tẹ́ ẹ bá sì ṣèwádìí àwọn gáràjì, gbogbo àwọn mọ́rúwá, àwọn ọlọ́kọ̀ tí ń náwó fún yìí, ṣé gbogbo wọn gan lówó désàlẹ̀ lọ́kàn lọ́wọ́? Àwọn ọ̀gá nìkan ló rúwó mápò tíntín wọn ni wọ́n ta sálẹ̀. Ìgbà wọn bá pín bílíọ̀nù fún odidi gáràjì kan tí wọ́n wá ní 1,000 kẹ́nìkan, sáwọn tó wà lókè kọ́ ló pínwó ńláńlá. Ẹ wàá rí yẹn nísìnyí, ìyá wa bẹ̀rẹ̀. Àwọn tó yẹ kó daṣẹ́lẹ̀ fún wa gangan, àwọn mọ́tò ó mọ́rúwá oní gbogbo ẹ̀kún ó daṣẹ́lẹ̀, kíjọba ọgán mọ̀ wípé aráàlú náà wà á nípa tá à ń kó. Àwọn yìí ò lè daṣẹ́lẹ̀ o, wọ́n ti mú wọn mọ́ra, wọ́n jọ ń ṣèjọba papọ̀ ni, wọn ò lè daṣẹ́lẹ̀. Èyí tó bá daṣẹ́lẹ̀ ní ọmọ pé òun fi kú ṣeré ni, ó ń fi ẹ̀wọ̀n ṣeré, torí wípé wọ́n ti gba àbẹ̀tẹ́lẹ̀ kó tó di pé bàbá Tinubu wọlé. Kò sì jẹ́ anybody ń kọ́bọ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe ṣe àròyé, bí ẹ ṣe sọ. Wọ́n ní gbogbo àwọn tó promise lówó ni ló má dé òǹṣẹ́ ló fún gbogbo wọn lówó. Ibẹ̀ lèmi ti mọ̀ wípé a lè bọ́nú yà yìí o, àfikọ́ lọ́n kókó wa yọ. Èmi ti mọ̀ pé yóò ṣẹlẹ̀, torí pò tí wọ́n ń bọ̀ wá yìí, èmi ò rò pé ó nídìí owó kankan. Èmi ò rò pé ó nídìí wípé ká máa ta ilé bíi mẹ́jọ, ilé 10, ilé ńláńlá tí èsì díẹ̀ là ń sọ o lórí pàdé di governor.
Èmi ò rò pé ká máa ta aeroplane tá a ní, ship tá a ní ńláńlá fẹ́ rí, ká máa tà á torí pé a fẹ́ di vice president, a fẹ́ di president. Gbogbo àwọn nǹkan tí wọ́n tà yìí, gbogbo àwọn owó tí wọ́n yá, gbogbo àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe bí 20 ọdún sẹ́yìn tí wọ́n wá náwó ẹ̀ láàrin ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, sọ wá ṣe ná kí wọ́n gbàgbé rẹ̀ báwọn. Ibẹ̀ lára tí ń fò èmi. Mo dẹ̀ ń pàkíyèsí wa sí ńgbà yẹn, mo ń pàkíyèsí wa sí pé oko òparun làwọn olóṣèlú yìí ń gbé wa lọ. Káwa aráàlú ká dìde, ká pariwo wípé kí wọ́n ṣòfin, kò nídìí kólóṣèlú kankan náwó. Bàbá yìí tún wá sọ náà, sáwọn ará wa náà tún gbà, sáwọn aráàlú kọ̀ọ̀kan tún gbà, wọn ò ní gbà. Ẹ̀ ń pa àwọn kan èdè òye wọn. Tó bá ti dìgbà campaign, wọ́n fọ́nwó ta, wọ́n fọ́nwó ta, gbogbo aláròwó èló lọ fẹ́ rí kó o tó rí ₦500, aṣọ rí ọ̀ya, aṣọ tuntun tó wọ̀ lọ tí wọ́n fàyà mọ́ lọ́rùn rí ẹ̀rí ẹ, ₦500 tó rí gan kò lè ràn kọ́ dàbí mọ́. Èmi ti mọ̀ pé yà ni, èmi ti mọ̀ pé wọ́n scam wa ni, wọ́n scam wa ni. Wọ́n ti mọ̀ pé ìfẹ́ owó la ní, a nífẹ̀ẹ́ owó, a nífẹ̀ẹ́ mi ara wa gangan. Torí tá a bá nífẹ̀ẹ́ mi ara wa, ó yẹ ká máa du tàwọn ọmọ wa. Àwọn ọmọ labílẹ̀ lọ rẹpẹtẹ yìí, school wọn ò rí lọ yìí. Ẹ wo iye owó tí wọ́n ń san school. Ẹni tó bá kàn lọ́mọ, ẹni tó bá tọ́ hospital wò ń sìn yìí, yọmọ iye tó bá dúró, yọmọ iye tí wọ́n ń ta oògùn. Oògùn tí ò ní ju kékeré lọ báyìí, 20,000 ni. Béèyàn ọba sì rà á, àìsàn tó mẹ́ni yóò kú mbẹ́. Bẹ́ẹ̀ bá tún wàrà tó bá tún ṣiṣẹ́ kọ́. Ṣé mọ́tò lára ìpè yẹn lè bínú rà ń sìn? Mọ́tò tí wọ́n ń tà ní 2 million tẹ́lẹ̀, mọ́tò ti di 20 million. Ṣé tí yẹn bá wá rówó rẹ̀ gangan sí yẹn lè ra mọ́tò tuntun sìn? Okùn dírẹ́fà tí ó wà. Bí dírẹ́fà bá ṣe ń sáré tiẹ̀, làwọn tí ń jẹ lára mọ́tò náà máa sáré tiwọn. Orí mọ́tò yìí nínú nìkan sì ni ìjọba ni ó sì gbowó orí ẹ̀ jù. Gbogbo òwe rẹ̀ gbà tí ó pè é. Gbogbo àwọn tí wọ́n tó kógi lé lọ́wọ́ lójú ọ̀nà tí wọ́n máa dá wọn dúró, gbowó lọ́gbowó túláàsì lọ́wọ́ wọn, àwọn yìí náà bẹ́ẹ̀ ẹ wò yà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lórí ẹni tó lẹ́rù inú wa sí ilé lórí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lọ́wọ́ àwa táwa arajà, inú ó sì gbogbo ẹ̀ lé lórí. Gbogbo ọjà wa wọ́n. Inú tàkúté tá a wọ̀ yìí tọ́, Ọlọ́run nìkan ló lè fa gbogbo orílẹ̀-èdè yìí yọ ńbẹ̀. Torí mi pariwo ńgbà yẹn ni mo fi sọ pé tí n bá ṣe fídíò tuntun, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, ẹ lọ sẹ́yìn, ẹ lọ wà àwọn fídíò tí mo ṣe. Àṣírí fídíò tuntun yìí ẹ rí lẹ́yìn. Tẹ́ ẹ bá wá wò, ẹ lọ wo Tinubu 1 for Tinubu 1 for Tinubu 2 for Tinubu 3, ẹ lọ wọ àwọn fídíò mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ẹ rí i pé tí ń ṣẹlẹ̀ yìí, mo ti sọ pé yó ṣẹlẹ̀. Mo ti sọ sẹ́yìn, mo ti sọ. Ṣùgbọ́n ńgbà yẹn àwọn èèyàn ń pè rọ́ ni, kàtàkàtà wo mò ń sọ ìwọ́n ni. Ṣé olóṣèlú tó bá ná gbogbo owó tó ní láyé tán pátá, tó ta lé bíi mẹ́fà nu lé méje tó ní, tó kulé ẹyọ kan, ṣé tó bá wá wọlé tán, sára wa ní ọmọ sáwa ní ọmọ sáré ni àbí dúkìá tó tà? Èmi pariwo, mo sọ ọ, wàláì mo pariwo, mo pariwo, ah, mo pariwo o wípé ibi tí ń gbé wa lọ yìí, gbogbo alágbàwẹ̀ kò ní yọ kọ́lá, kò ní yọ oyún inú lẹ̀. Sáwẹ̀ náà kọ́ wá là ń gbà yìí. Èyí tá a sì tara bọ̀ yìí, àfi kọ́lọ́n kó tètè bá wa yí padà, àfi kọ́lọ́n kó yí padà. Òjò ló tún kọ̀ tí ó tètè rọ̀, ìgbà tí ó tún rọ̀ sí wọn ló tún ràrọ̀ jù. Ṣe pé tún àfẹ́tì àwọn àgbẹ̀? Tí ẹ bá yẹ pé tọ́lá tó fi kẹ́ wa ni pé àlẹ́ ń bi sí àgbẹ̀. Tó bá jẹ́ pé bó ṣe rí láyé jọ́hun tó ń kálukú ń sáré sí ọ́fíìsì, ká máa dé táì, ká máa dé táì ni. Ẹ má jẹ́ ń tàn yín. Tí bàbá àtìyá bá bímọ méje, wọ́n sì wò sùn, èyí tọ́lọ́run bá lọ sanra láàrin wọn, wọ́n jọ ṣe mítìn ní òru, wọn pa á, wọ́n ó kún ni àrímọ́ travel travel ni. Kọ́lọ́mọ́jẹ òrì ọ̀sẹ̀lẹ̀, kọ́lọ́mọ́jẹ àrí o, kọ́lọ́mọ́jẹ àrí bí o. Lèmi fi ń pariwo pé kí lọ́nà àbáyọ gangan fún àwa aráàlú? Àwa alágbára wálẹ̀, àwa alágbára wálẹ̀ o. Àwọn eléyìí already láti túkùn lọ́rùn wa o.
Wọn ò ṣetán láti tú okùn lọ́rùn wa. Wọ́n ti sún kálukú mẹ́kàn. Béèyàn bá ní bíi 6,000, 5,000 nílùú ńlá, kò lè jẹun yó. Irú Èkó, Kano, Port Harcourt, àwọn ìlú ńláńlá bíi Onitsha, béèyàn bá ní 6,000, 5,000, 4,000 ló ń jẹ ẹ̀kan, ò lè jẹun yó. Ẹ wá wo ibi tó orílẹ̀-èdè ń lọ báyìí. Èló ni wọ́n ń san fún òṣìṣẹ́? Mo kà á lórí news, wọ́n ní state kan ti sign 73,000 minimum wage. Òfútù fẹ́ tẹ̀ ní o. Ṣe bó orílẹ̀-èdè yìí ni? Kọ́dà àwọn míì sign ₦500,000 minimum wage, ọwọ́ akù kí wọ́n san. Ìgbà wọn bá wá san sí, wọ́n ní allocation kéré. ₦25,000 tí wọ́n ti ń san bọ̀ kún tó bí mi, iná wọn tó máa san lọ fún wọn. Sóṣìṣẹ́ ìjọba wa ń gbádùn ní sí àbí wọ́n ń jẹ̀yà? Òṣìṣẹ́ títí ń ṣiṣẹ́ bọ̀ lógójì ọdún, 30 ọdún, ẹlòmíì ọ̀dá kẹ̀kẹ́ rà. Kánsílọ̀ tó bá wá wọlé láàrin oṣù 3, yóò mọ kọ́ mansion, yóò mọ lọ lóyìnbó, yóò mọ bọ̀, yóò mọ lo mọ́tò dẹ̀kùdẹ̀kù bíi mẹ́rin. Ṣe rí ayé àwa tá à ń dìbò? Èmi ń já wá sí ni o, èmi ń já wá sí ni. Ká la ojú wa dáadáa, ká lajú wa. Ṣe rí ìfẹ́ owó tá a ní ìní ń ló mú kún ó sokùn sí wa lọ́rùn. Àwọn fọnwó jáde ńgbà kàǹfẹ́, wọ́n fọnwó jáde. Tí wọ́n bá ti fọnwó jáde, ẹ rí i pé ìlú ó tún dẹ̀rọ̀. Ẹ̀rọ ń dà tìlú dà, ẹ̀rọ ń dà, sẹ́lù ń dẹ̀rọ̀? Ẹ̀jẹ̀ náà ẹ̀jẹ̀ àjọ bira wa sọ́dẹ̀rọ̀ àbí ń le? Ara wọn làwọn mọ̀, àwọn ọ̀mẹ́ni kankan tí wọ́n bẹ́ẹ̀ ti wọlé tán, ẹ̀ lè rí wọn mọ́. Tó bá tó ku oṣù kan, ọ̀sẹ̀ 3 tí wọ́n dìbò ni wọ́n wọ́ tó yọjú lé tájọ máa mu gàrí inú abọ́ kan. Sẹ́rí pọ́gbọ́n pọ̀, wọ́n gbọ́n jù wá lọ. Wọ́n ti wò wá látòkè délẹ̀ yìí pé ìfi owó náà la ní gbogbo bó tilẹ̀ ká pariwo tó. Wọ́n sì mọ bí wọ́n ṣe dè wá. Tí wọ́n bá fẹ́ gbépo sí 1,500, wọ́n kọ́ gbé lọ 3,000. Àwọn èèyàn máa ké àkéyàgbé ara láti 3,000 per litre, wọ́n tún wá rè sí 2,950. Àwọn òmù àwọn mùsùlùmí kó tó àwọn apárí pé epo ti wálẹ̀ o, epo ti wálẹ̀ o. Gbàtẹ́ bá wá bí wọ́n, èló ló wà tẹ́lẹ̀? Wọ́n á ní ₦200 wọ́n bá. Èló wọ́n gbé lọ? ₦3,000 per litre. Èló wọ́n tó fi já wálẹ̀? Wọ́n ní ẹyọ 15 naira kó ń bẹ̀. Ah, la ilaha illallah o. Kọ́lọ́mọ̀ jẹ́ àgọ́, kọ́lọ́mọ̀ jẹ́ àgọ́ lórílẹ̀‐èdè yìí. Wọ́n tún bá tún yá tán, bá rí pé àyàn tó ń pariwo, wọ́n tún yọ dẹ́nà kó ń bẹ̀. Ah, ti tó mú wálẹ̀ o, Tinubu yìí mọ̀ dáa. Ibo ló dá sígbà tí wọ́n rà á? Àwọn tí ń repo tí fi ń ṣiṣẹ́, àwọn ni wọ́n mọ tí Nàìjíríà ń wí báyìí. Àwọn tí ń ra petrol tí fi ń ṣiṣẹ́ ṣe, tó jẹ́ pé wọn ò bá rí petrol, iṣẹ́ ò ṣe, wọn ò jẹun. Àwọn lọ́mọ tí wọ́n ń pè Nàìjíríà báyìí. Kọ́lọ̀ ń kó ṣàánú gbogbo wa, kọ́lọ̀ ń kó ṣàánú o. Ẹ̀yin ìjọba, à ń pariwo fa. Hey, ṣé ẹ̀ ń pọ́ ti ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè kan tí wọn ò ro kàn, tí wọ́n ń gbàjọba fà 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 lọ́wọ́ wọn? Ẹ má jẹ́ ó débẹ̀ fa, ẹ má jẹ́ ó débẹ̀ o. Ṣé ẹ̀ ń pé bákan náà kọ́ gbogbo wa rí? Ẹ má jẹ́ ó débẹ̀ tẹ́ fi yíwà padà. Ebi yìí pọ̀, ebi pọ̀ ń gbòòrò. Kò sóbì kan tó lè bí ọmọ pé sọ jẹun yó àti sọdélẹ̀ gan pé sọ ti jẹun gan, wọ́n rún sàlẹ̀ mọ́ nítorí pé tó ti jẹun gan, tó bá sọ dé sàlẹ̀, ọmọ tètè gbọ́yọ̀ dáhùn pé àyìn tí jẹun, ẹ méè jáde o, ẹ méè jáde o. Só ti kó tó di pé yóò wí ndélẹ̀, yóò fọ̀rọ̀ mí ìdè, só ti pọn mi, yóò fọ̀rọ̀ mí bò ó. Ọmọ tẹ́bi wá bá pa gidi, òní ọmọ apariwo pé ẹ dákun, tí jẹun látẹ̀kan, mọ̀mọ́ bàbá yìí tí jẹun látẹ̀kan, tó lè mu gàrí tí mo mu kú bẹ́ẹ̀ ni lọ gbé. Tí ó bá tó débi gàrí nǹkan, kìkì omi ni. Gàrí mélòó ló wà mẹ́gan tí bàbá tí ìyá mu? Ibi tá à ń bá a lọ yìí, àwa mẹ̀kúnnù lájókòó láronú ara wa.
Àwa lájókòó, ẹ jẹ́ kéde wo yẹra wa. Àwa lágbára wálẹ̀. Àwọn ẹni yóò gbàdúrà ká nírẹ̀pọ̀ àwa mẹ̀kúnnù. Wọn ò gbàdúrà ká ní ìmọ̀ tábìjọ jókòó papọ̀ tá a ṣọ̀rẹ́. Àwọn ò gbàdúrà ìgbàdúrà àwọn ẹgbẹ́ tá à ń dálẹ̀ yìí kẹ́nu wa ó kò ń bẹ̀. Wọn ò gbàdúrà rẹ̀. Àwọn náà wọ́n yẹn ẹni tí wọ́n máa dà wá rú tí òfin ní ṣe tó ètò ìjọba táwọn fẹ́ ṣe ni tí wọ́n máa rí fi ṣe wọ́rọ́wọ́. Ọlọ́run kó ṣàánú wa fa, Ọlọ́run kó ṣàánú wa o. Àìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní fa, àìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, àìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Àwa alájà fúnra wa, ọ̀nà tá a sì fi jà fúnra wa, àwọn nǹkan tá a gbé yẹ̀wò wọ́pọ̀. Ṣùgbọ́n ṣòro torílẹ̀-èdè yìí ní ọwọ́ àwa mùsùlùmí ló wà. Ìṣòro tá a ní bẹ́ẹ̀ ṣe wò ó, ọwọ́ àwa mùsùlùmí ló pọ̀ jù sí. Ẹ wo bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá. Bàbá yìí dìde láti ràn wá lọ́wọ́ àwa mẹ̀kúnnù. Àwa mùsùlùmí la dìde. Olóòṣà ní àlè tẹ̀lé olóòṣà. Ẹni tó jẹ́ pé mílíọ̀nìà ni, ẹni tó jẹ́ pé tí ó fi kú ìyówó ò lè jẹ́ kọ́lọ́mọdé kọ́lá padà sí burúkú, tó wá fira rẹ̀ kalẹ̀ tí ń jà fáwa mẹ̀kúnnù kó lè dáa. Àwa mùsùlùmí náà ní ẹlẹ́bọ ní ẹlẹ́bọ ni. Àwa tá àwa jẹ́ ẹlẹ́bọ, ibo la bá dé? Ibo la bá dé? Ọ̀nà tá a fi lè bọ́m̀bì ìṣòro yìí, ká gbé ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́, ká gbé ẹ̀yà sẹ́gbẹ̀ẹ́, kẹ́nu wa ó kò, kẹ́nu ó kò. Ẹlẹ́bọ lẹ́nìkan, kí n bá ń pè ó kírísì lẹ́nìkan, mùsùlùmí lẹ́nìkan, kíyàn ó kú òun bẹ́ẹ̀, kájọ ṣe mítìnì pọ̀ wọ́rọ́wọ́, ká mọ bí a ń lọ. Àwọn ẹni yìí bí àárín wo ò ṣe tòrò, ìní múnú tí wọ́n dùn, ìní lẹ́gbẹ̀ẹ́ àwọn fi wà lọ́wọ́ wọn ní alátòrí ń kóbò wá dáadáa. Ń ba ọmọdé ń bàgbà ni, ń ba ọkùnrin ń ba obìnrin, kò fẹ́ nìkan kánlẹ̀. Àwọn ọ̀gbàdúrà ká gbọ́n o, òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín yẹn o. Àwọn ọ̀gbàdúrà ká gbọ́n. Èèyàn mélòó lẹ rí Nàìjíríà nínú àwọn èèyàn wọn? Wọn ò kó wọn Nàìjíríà. Àwọn tí ń kàwé, ìlú èbó wọn kó wọn sí. Tá a bá tì ní ṣàṣìṣe báwa náà ní ń bí. Ẹ wo bàbá tí ń darí wa ńlẹ̀ yìí, sọ́kàwé Nàìjíríà ni? Ṣe bí ìlú òyìnbó bàbá rẹ̀ gbàgbé ẹ̀ sí? Gbogbo owó tí ọ̀nà fẹ́ gbẹ̀rún ọdún wọn ti sanlẹ̀ fún ìlú òyìnbó. Ṣebí ńgbà tó dé àgbàlagbà tán ni ẹ gbé wálé títò náà ń darí wa. Bá a bá sọ jí ara wa, lágbájá ló lè ṣe, tàmẹ̀dò ló lè ṣe, àpò ara tiwọn ni wọ́n ń sáré. Ẹni ẹ̀ wo ibi tí petrol gbé wa dé lónìí yìí, ní tá a nílùú wa tá à ń ṣe, tá à ń wà nílùú wa, tó di di ẹnìkan Dangote tó wá dá rìfáínárì kọ́, tíjọba ò lè tún èyí tá a ní ṣe. Ṣe tí wọ́n pé wọ́n fi wá ṣòwò ni? Ṣé Dangote wa sọ fẹ́ sọ pé òun lówó ju Nàìjíríà lọ nìyẹn? Ẹ́ ṣé gbogbo wa lè gbà pé bí Dangote ṣe wà yẹn ó ju Nàìjíríà lọ? Yóò padà yé wa, yóò yé wa. Àwọn ń fi wá tajà ní kódà yìí ní tàyàn àìsèyàn lójú wọn, bọ̀tẹ́ bá ṣe fẹ́ lómi wọ́n mọ̀ jayàn àìsèyàn tó dá pé èèyàn ni wá, wọ́n kà wá pé èèyàn. Àwọn nǹkan téèyàn máa nídìí láti máyé dẹrùn wọ́n máa ṣe fún wa lọ́fẹ̀ẹ́. Ìyẹn ni títì tó dáa, mọ́tò tó dáa tí ó jẹ́ tìjọba, ilé ìwòsàn tó dáa. Àwọn àgbẹ̀, ìjọba ni ó gbé katakata lẹ̀ lọ́fẹ̀ẹ́. Katakata tí ó palẹ̀ búdòsà ọ̀fẹ́ ni, èyí tí ó àárò rẹ̀ ọ̀fẹ́ ni, èyí tí ó kọ́ ọ̀fẹ́ ni, èyí tẹ́ fi gbin nǹkan ọ̀gbìn ọ̀fẹ́ ni, èyí tí ó afẹ́sì rẹ̀ ọ̀fẹ́ wọn ó gbé kalẹ̀. Gbogbo kẹ́míkà àtàwọn instrument ẹ̀ máa lò láti fi fínko ọ̀fẹ́ wọn ò fún gbogbo àwọn àgbẹ̀ tí ó tún ṣẹ́kù. Ìyẹn ni pé wọ́n mọ̀ pé èèyàn ni wá. Ẹni tí ó dà kó ń sìn kó múra. Lẹ́nu mi bá ń ròyìn pé pọnpọ́n kan ń sin 1 billion wọ́n ń tà á, ìwọ náà mọ wàhálà tó ṣe kí 1 billion tó jáde. Bí 1 billion bá tún wá jáde tán, ìgbà tí ọ̀nà bá fẹ́ ra páànù kọ́lé, ọmọ ń tọ́ wọn ó tún wọn bẹ̀bẹ̀ ni kò ní ká sáyé wá nìyẹn. Ló má wàá pariwo, ló mú wá pariwo. Iṣẹ́ tá à ń ṣe fún yín gan ọ̀pọ̀lọpọ̀ òsì mọ́. Èébú wọn ń bú wa, oríṣiríṣi ọ̀rọ̀ wọn ń sọ. Iṣẹ́ tó pé ṣe kú ni káwọn kan fara wọn kalẹ̀ kan láwọn ń jà fún mẹ̀kúnnù.
Ẹ mọ̀ pé sẹ́ ń léwu fa, iṣẹ́ tó le ni o. Báwa ṣe ń sọ yín sí, àwọn ń rí i, àwọn sì ti ń wo àwa níwò wípé ṣé wọ́n lọ fẹ́ gbà wọ́n lẹ̀. Ọlọ́ọ̀ni ń sọ ẹ̀mí tiwa, àwa fẹ̀mí tiwa lẹ̀ torí ẹ̀yin mẹ̀kúnnù ni. Ìyẹn náà lẹ́yìn náà wàá rò ọ̀nà tá a bá gbà ẹ jẹ́ kẹ́nu ó kò ìyà yìí pọ̀. Bó ṣe bá dáwọ́ jọ ni wípé tọ̀ ìjọba o, bẹ́ẹ̀ bá wà tó ṣe sí i, ẹ̀yin náà tí ọ́fíìsì ó kálukú padà lé, ó kálukú ó pò lọ́fíìsì, ká mọ̀ lọ́gàá mọ́, kẹnu wa ó kò. Ǹjẹ́ a lè ṣe é? Ságbẹ̀yìn bẹ́bọjí ò tún ní wà ń bẹ̀. Ẹ̀yin náà ẹ wo ibi tí wọ́n gbé wa dé, ẹ wo iye owó tí wọ́n ti fi wá yá. Orílẹ̀-èdè tó lówó rẹpẹtẹ, tó ní owó gan tí èsè díẹ̀, àwọn wá ń kó wa, wọ́n ń kó pamọ́, wọ́n wá ń fà wá yáwó. Ẹ má jẹ́ ń tàn yín, kí bàbá Tinubu tó ṣe tán gan-an, èsì ní káwọn China mọ́ wàá kó dajì nínú wa, wọ́n ó lù wá lẹ́nu pẹ̀lú orin tí wọ́n ti kọ́kọ́rọ́ mọ́. Wọ́n ń kó wa lóko wọ́n ń China nu. Wọ́n lù wá lẹ́nu. Àwọn tọ́lọ̀ ń bá ní tọ́nù àkọ́kọ́ bá kọ́ kàn, àwọn first flight, wọ́n kó tó 1 billion àtọmọdé, àwọn tó sì sangun wọ́n kọ́kọ́ kó. Wọ́n fi irin gbóná, wọ́n fi lu ètè òkè, wọ́n lu tìsàlẹ̀, wọ́n fi kọ́kọ́rọ́ China bọ̀. Èèyàn lè rómi mu, kò lè róúnjẹ jẹ, àfi tí wọ́n bá tó sí kọ́kọ́rọ́ lẹ́nu ẹ̀. Ń ló má wàá pariwo, ń ló mú wa pariwo ń gbogbo gbà, ń ló mú wa pariwo. Bórílẹ̀-èdè yìí ṣe wà ọ̀dà, wọ́n lè ṣe tí ó da, ọwọ́ wọn ló wà, ọwọ́ wọn ló wà, wọ́n lè ṣe. Wọ́n lówó wà lórílẹ̀-èdè yìí, owó wà náà. Kí ló dé tí ìyà ń jẹ wá? Kí ló dé tá àrọ́ náà lọ? Nísìnyí àwọn ọmọ ò lè kàwé. Bọ́mọ fẹ́ kọ́ sí ọwọ́ ǹsìn gan, iye tí wọ́n ń ta níṣẹ́ wọn. Èwo la fẹ́ sọ ǹsìn tó rọrùn? Kò sí kankan tó rọrùn, kò sí kankan tó rọrùn bẹ́ẹ̀. Àfi k'Ọlọ́run kó ṣàánú wa, àfi k'Ọlọ́run kó ṣàánú wa o. Àwọn wà ní yé dákẹ́, ẹ àní dákẹ́, torí pé tá a bá ní ká dákẹ́, yóò tún máa bàjẹ́ jù báyìí lọ. Àní dákẹ́, àní dákẹ́ o. Owó epo afẹ́kọ́ wálẹ̀, kókó ẹ̀ gangan nìyẹn o. Bàbá Tinubu, afẹ́kọ́wọ́ epo yẹn wálẹ̀. Àdéhùn 200 tó ṣe ni kó padà sí. Ẹ lágbára rẹ̀ láti ṣe náà, ẹ lágbára rẹ̀. Subsidy tẹ́ ẹ lẹ́yọ, ẹ dá padà. Ẹ dá subsidy padà. Kékú ṣe póyè ìdílé ni oyè ìlú leléyìí, kìí ṣoyè ìdílé. Ẹ dá subsidy padà. Ẹ kàn lè pàṣẹ fúnra yín lórí wa. Ẹgbẹ́ ohun tẹ́ bá ṣe máa fi hàn wá, ẹ máa tẹ́ sáràlú, ẹ máa fi hàn wá kó tó di pé máa ṣègbésẹ̀. Ṣébí ìjọba olóṣèlú la pè é? Ìjọba ara wa ń tiwa, ká máa ṣe fúnra wa, ká gbà fúnra wa. Ẹ sì wá máa dá òfin ṣe láì ní ṣe pé ẹ ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn aráàlú. Ẹ kàn ṣègbésẹ̀ fìyà áá, àwọn ò ní mọ̀ nǹkan kan. Ìgbà tó bá bẹ̀rẹ̀ ni pé epo ọkàn lòkè fì, epo tààrà ń tẹ́nà lánàá yóò di 1,000 láàárọ̀ yìí. Kí ló dé? Ẹ fẹ́ pa wá ni? Ara ni wá fa, ara ni wá o, ara ni wá o, ara ni àwọn aráàlú tí è ṣe díẹ̀. Èsì tẹ̀sí fọ́njọ́ ní náà dáa. Wọ́n ní à ń sọ fún yín pé bí ń pa àwọn ọmọ yín, ẹlẹ́yìn ọmọ wọn ṣẹ̀ ń sọ fún yín ni. Ọlọ́run kó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí o. Ìní mo ní sọ fẹ́yìn aráàlú o, ṣé bẹ́pò yìí ṣe wà sọ tẹ́ wa lọ́rùn? Ẹ jẹ́ dáhùn rẹ̀, sọ tẹ́ wa lọ́rùn bí iye tí wọ́n gbépò yìí sí? Sọ tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀ sáà ń rèrè níbi iṣẹ́ tá à ń ṣe? Kò sérè kankan, kò sí èrè kankan, kò sérè ń bẹ̀ o. Ẹni tí ń fi mọ́tò ṣiṣẹ́, tí ń lo epo, tí ò rí owó tí ò fi jẹun bẹ́ẹ̀, tí ẹ́ńjìnì bá wá bàjẹ́, bó ló ṣe fẹ́ rí túnṣe? Oríṣiríṣi ẹ́ńjìnì ní ń lo petrol, ní ń lo diesel, ní ń lo gas, ní ń lo kerosene. Èrè lóun wá ń rí bẹ̀ báyìí. Àwọn akáwọ́ gbéra tẹ́bi fún wa gbẹ, àní káwọ́ gbéra bàbá o.
Ẹ wá nǹkan ṣe sí o. A ní káwọ́ gbéra kẹ́ ẹ fún agbẹ́ bí aṣọ o. Ẹ bá wá nǹkan sí i, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Arúgbó ń bẹ nínú wa, arúgbó obìnrin, arúgbó ọkùnrin ń bẹ. Àwọn gan ló ti fẹ́ pọ̀ jù ń sìn, àwọn lọ́fẹ̀ẹ́ pọ̀ jù ń tàbá yìí. Kọ́lọ̀ nǹkan ṣàánú wa ni o. Kò sẹ́ni ebi dámọ̀, àtọmọdé àtàgbà, kò sẹ́ni tó tọrọ ebi. Bàbá, ẹ bá wa jára mọ́ fa n tí ń dùn wá lọ́kàn, n tí ń ṣẹlẹ̀ ń lù òun là fi ń sọ̀rọ̀ jáde yìí, òun là fi ń sọ̀rọ̀ jáde. Ẹ bá wa wá nǹkan ṣe sí i, ẹ bá wa wá nǹkan ṣe sí i ní kíákíá. Ẹ má jẹ́ ó di pé ńgbà tẹ́ ẹ bá ń rókù lẹ́gbẹ̀ẹ́ títì fa. Ẹ má jẹ́ ó dé stéèjì wípé àwọn olè ọ̀wà gba òde táwọn ọlọ́pàá ò ní nísinmi mọ́ fa. Ara ní ọ̀pọ̀lọpọ̀ wa, gbogbo wa pátá ńlára ni, kò sẹ́ni tó rí mú mọ́ra báyìí, àfi k'Ọlọ́run kó ṣàánú wa. A tún padà bọ̀ wá